Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ọmọ yín kó fẹ́, mo fẹ́ máa èmi máa fi ṣe tó máa fi olójú dúdú ṣe yẹ̀yẹ́ dọ̀la o. Ẹgẹ́ nǹkan tí mi sọ ń sìn bọ̀, wọ́n ní ó nà mí kò dùn mí, ṣùgbọ́n kò ní ṣàǹfààní because of ìwà tí olójú dúdú yìí ń wù. Ẹ wo bí ó ṣe bà ayé àwọn ọmọ jẹ́. Ẹ wo bó ṣe bà ayé àwọn ọmọ jẹ́. Can anybody tó wo tó rí gbogbo antecedent ọmọbìnrin yìí, ṣé ẹ lè wo, ẹ lè jẹ́ kí ọmọ yín kó fẹ́ ọmọ ẹ̀? Ṣé ọmọ yín lè mú ìkankan náà àwọn ọmọ ẹ̀ wálé kó lóun rọ́kọ àbóun ríyàwó? Yorùbá ní àpọ́n sùn lọ́rí, àbọ̀rọ̀ ṣe máa ń pè, bọ́ọ̀lù ṣe máa ń pòwe yẹn, àpọ́n tó ń sùn lọ́rí, àbọ̀rọ̀ ṣe máa ń pè, wọ́n máa ń pòwe yẹn bákanbákan. Tí wọ́n bá ń sọ fún yàn wípé ó máa kéré, ó máa kẹsàn ìwà ọwọ́ ẹ̀, ó ló ń ṣẹlẹ̀ lórí social media yìí sìn. To be honest, I felt so bad fún Anna because ọmọ yìí ò ṣe náà, ọmọ yìí ò ṣe nǹkan kan than being born by the bastard. Màmá sọ fún yín pé àwọn ọmọ yẹn pọ́nmọ dáadáa ni wọ́n, but they lack care, they lack motherly care because ìyá tó bí wọn lọ́mọ òun náà ò ní motherly care. Do you understand? Ó ya pòkì. Wọ́n ní ìran méjì, wọ́n ní ìran mẹ́ta, wọ́n ní kò kí n tòṣì. In life, èmi ò mọ bẹ́ẹ̀ lómi ṣe ń ronú o. Gbogbo nǹkan tí mo lack when I was young, when I was growing up, mo make sure wípé àwọn ọmọ mi, n tó gbà ni mo gbọ́n, tó gbà ni mo fún wípé àwọn ọmọ mi ò lack ẹ̀. Mo mọ̀ pé ìgbésí ayé àwọn ọmọ mi is far far better than mine. Mo dẹ̀ make sure wípé àwọn ọmọ àrọ́mọdọ́mọ ti àwọn náà, regardless of what, wọn lè jẹyà tó ń fi máa kú, because nǹkan tó máa mú nǹkan tí wọ́n jogún, ogún tí mo fi lé wọn lọ́wọ́ is everlasting, everlasting. Yàtọ̀ sí pé bóyá òun ọmọ lọ sí iléèwé, wípé ọmọ ẹ̀ kàwé, ìwé ìlú òyìnbó ni mo bí àwọn ọmọ mi sí. They have that passport, so their generation to come wherever, they will always benefit from that. Ìyẹn ti kúrò nínú life wọn wípé bóyá ẹni tí wọ́n bá wù kí wọ́n bá fẹ́, ibi tí wọ́n bá wù kí wọ́n lọ, ogún yẹn ti wà ńlẹ̀. Òbí máa ń jìyà fún torí àwọn ọmọ ni kí gbèsè ayé àwọn ọmọ lè better, lòbí ṣe máa ń jẹ ìyà. Èmi wọ́n mọ kí ni nǹkan ìwúrí tó wà fún òbí tó rí pé àwọn ọmọ òun, number one, tí ò wá educate àwọn ọmọ ẹ̀, kò fún wọn ní, there's no wọn wá educated, wọn tún wá kọ́ iṣẹ́. Téèyàn ò bá kàwé, ó lè kọ́ṣẹ́. Do you understand? It's not everybody ló máa kàwé. Àwọn ọmọ yìí, so easy for them láti lazy around, but ìwọ tó jóbi lò nígbà fún wọn. Ẹ wo lójú dúdú ilé ni, ẹ wo àwọn ọmọ, ẹ wo àwọn ọmọ tó wà ní nkíà ẹ. Kó bá jẹ́ pé àwọn ọmọ yìí wọ́n ti jáde kúrò nínú ilé yẹn ni, bóyá wọn bá rí ìgbésí ayé wọn yìí. Wọ́n fi àwọn ọmọ yìí, òfin ta wọn, òfin wọn ta drug. Look at their life today.
Ọlọ́run dẹ̀ fún ẹ ní àwọn ọmọ tó máa ń gbọ́rọ̀. Àwọn ọmọ yẹn máa ń gbọ́rọ̀. Ẹ ká bá ń jà, ká parí ẹ̀. Ẹ get nǹkan tí mi sọ sí. I'm not here to shame me. I'm not going to do it. But òun tiẹ̀, ó máa jẹgba láíláí ni. Òun máa jẹgba ni. Bó ti kórí burúkú, ó ti kó bá àwọn ọmọ ọlọ́mọ. Ẹ wo, mo imagine bí ọmọ yẹn ṣe máa, kì í ṣe ẹni tó ń pity o, torí wọ́n ti sọ pé èèyàn ò gbọ́dọ̀ pity ẹ̀, because fúnra rẹ̀ báyìí ló fọwọ́ rẹ̀ design ìgbésí ayé àwọn ọmọ ẹ̀. Ẹ get nǹkan tí mi sọ ń sìn. But mo kàn ń sọ eléyìí, ẹ̀yin gullible followers tí ẹ̀ ń pàtẹ́wọ́ fún, Ọlọ́run máa bí ẹ̀yin náà o. Ẹlẹ́dàá àwọn ọmọ ẹ̀yẹn ó máa béèrè lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ̀ ń pàtẹ́wọ́ fún lójú dúdú, tó máa bá yé àwọn ọmọ ọlọ́mọ jẹ́, tẹ̀ ń pàtẹ́wọ́ fún, tẹ̀ ń donate fún, tẹ̀ ń fún lówó, tẹ̀ ń ṣe màmá, tẹ̀ ń adopt ẹ̀ gẹ́gẹ́ bí ìyá, àwọn ọmọ yín máa kàgbákò olú ẹ̀, because ibi tó yẹ kẹ́ ẹ bá sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀. Máa jó lọ, mo sọ, mo ní máa jó lọ, mò ń wẹ̀ yẹn, ó ní wọ́n ṣe fún ẹ. I've never hated you. I've never ever hated you until you declare me as your enemy. Mo hate ẹ until ìgbà tó declare me as your enemy. Èmi máa ń ronú sẹ́yìn o. Ọmọ ẹni tí mo bá dẹ̀ mọ̀ tó bá close mọ́ mi, ó máa ń ká mi lára kí n máa rẹ́ ẹni yẹn kó máa kí tiẹ̀ máa bàjẹ́, tí mo dẹ̀ mọ̀ pé there is way tó fi lè save ẹni yẹn, tí mo mọ̀ yí pé àtúnṣe sì wà nínú ayé ẹni yẹn, táwọn tó bá súnmọ́ tí wọ́n bá lè bá sọ̀rọ̀. All of you are clapping for this olójú dúdú, and look at it today. Ó jáde wá ń sọ sórí Bukky Jesse, ó kọ orúkọ kan lọ ilé babaláwo. Ó kí ni ta ló ní? We are not interested in that. That's old story. Àti ló gbogbo yẹn. Sórí gbogbo tó ṣẹlẹ̀ sí ẹ, ó ti wipe off gbogbo anything anybody bá ṣe, anybody ṣe sẹ́yìn. Forget about it. That is when you are hurt, you can do anything. When you are hurt, when you are hurt, you can do anything and protect your territories. But you forget to protect your territories. You destroy other people. Oh, defend the home, eh? And you are firing to innocent people, innocent children there. And you did not protect. You don't have defense. You don't defend, you don't protect your children. Ṣó fi pé gbogbo àwọn tí wọ́n ń drag jáde wá, tó ń drag àwọn ọmọ, tó ń forúkọ wọn, tó jẹ́ pé ọmọ mi ó ti wọ depression because of your dragging, your libeling, your irọ́ pípa tó pa wọn ní táwọn ọmọ ọlọ́mọ ò jẹ́ tó ń pè wọ́n. You know what you've caused. You've caused so many damages into many, many innocent children and their parents on social media. We have many people tó jẹ́ pé they find it so difficult to come out to talk. But what you did to them is still ring their head, brain up to today. Gbogbo èèyàn kan ló máa ya kíní bíi títa wá. You understand? Torí ò lè wọ́ ẹ̀mí. Mo sọ fún ẹ, èmi sọ fún ẹ ní níjọ́ tó ń bọ̀ sórí social media tó fẹ́ wá drag mi. Mo sọ fún ẹ, mo ní don't do it. Mo ní don't try it because I will not keep quiet for you. I told you. Mo ní don't try it because me, I will not keep quiet kó máa bá yé, kó bá yé mi jẹ́ lórí social media. Èmi ò ní dákẹ́. Mo dẹ̀ ń sọ́njọ́ yẹn, mo ní don't create enemies where there's none. I never hated you until you dragged me. But you made yourself my enemy. Ṣé wá ìwọ mọ alpha lèmi ti lọ lórí ìgbésí ayé ẹ̀? Because what you made me go through. Ó ń blackmail me. You blackmail, you assassinate my character. Nǹkan tó jẹ́ òun pera ẹ̀. Ó wá ń wọ́ èmi, èmi Olúṣọlá. You dragged me. You know me Ó wá belittle mi lórí social media. Àwọn and some àwọn tí wọ́n pàtẹ́wọ́ fún àwọn ni wọ́n bá yí ẹ jẹ́. Sori, those people that are closer to you today, they are your enemies. They are actually your enemies, because ojú wọn ò fọ́, etí wọn ò di. They saw all you are doing on social media. Ìwọ tó dẹ̀ jẹ́ wípé kíní ẹ, ìwé ẹ ò mọ́, ò clean, you are not clean. There's so many dirty deals tó ń ṣe behind, so many dirty deals tó ń ṣe. I know you. Ṣé o mọ̀ pé ó dèèyàn mẹ́ta tó máa sọ? Lady, kí lorúkọ lady Morẹ́ni kí àbí kí lorúkọ ẹ̀, ìyàwó wọlé prophetess kìíní kan fálọmọ. Ẹ lọ gbọ́ nǹkan tó sọ nípa lady yìí. Èmi nìkan kọ́ ni mo sọ nípa ẹ̀. Láti ti sọ that you are sick for real. Jokes apart, túbọ̀ nǹkan tí ó tún jáde lẹ́nu ọmọ ẹ̀ fún Starboy. Kí ló máa ń ṣe ẹ́ tó jẹ́ pé ara máa ń rí ẹ? Torí mi ò mọ nǹkan tó fa ìwà àti Starboy pọ̀. Everybody have their platform. You talk about anything that on social media. Kí ló ṣe kàn ẹ́? Justice for Mohbad, kí ló ṣe kàn ẹ́ náà? If you want to, ìwọ ìkàn yìí, o ti jáde wá tó ní kán gbáyọ̀nù, kán tẹ Wùmí láyọ̀nù lọ́yàn wípé ó máa jẹ́wọ́, káwọn ọlọ́pàá gbé e. So ìjọ wo ló bẹ̀rẹ̀ sí join? Ìjọ wo ló bẹ̀rẹ̀ sí advocate fún Wùmí, tóun advocate fún ọba tó yẹ kó jáde wá, kó lè kó sọ fún, kó lọ pé ọmọ ọmọ tó wà involve pé wá tí wọ́n ń drag mi pẹ̀lú ẹ̀, kí ló ṣẹlẹ̀? Ó yá, lọ dáhùn people yìí lóhùn, kó sọ tàṣẹtàṣẹ. Now you came and tó bá jẹ́ pé ìkan nínú àwọn ọmọ ẹ̀ ni Mohbad, àmọ́ àrà tó máa dá, àmọ́ nǹkan tó máa ṣe. How much did they pay you? How much were you paid? How much were you paid? Ó wá bẹ̀rẹ̀ sí, ó wá nítorí pé o ti mọ àwọn èèyàn yìí one by one on one, ẹ ti mọ́ra. You think you can do kòkò to anybody, you can shut them up. Bó ṣe tó gbà, ó rí pé o ti ṣiṣẹ́ gbà, bó ṣe ń ṣẹ̀sín, ó wá dẹ̀sìn ṣe, ó wá fọ àwọn ọmọ ẹ̀, ó wá fi ṣẹ̀sín, because you don't know when you don't have boundary. You don't have boundary. You don't have boundary. Bó ṣe kó bá ìyá àkọ́bí ẹ̀ nìyẹn, ìwọ ló kó bọ́mọ yẹn dè níyì tọmọ yẹn fi dẹni tó ń lóògùn tó ń ṣe gbogbo ẹ̀. Ìwọ ló kó bá, ìwọ ló bá yẹ̀ jẹ́. Second born ẹ is nowhere to be found. Their father ó wà bẹ́ẹ̀ yẹn, dying of depression. If not that pé Gaddafi gan wà nílùú òyìnbó, Ọlọ́run ló mọ situation tí ò bá wà lẹ́ni yìí pẹ̀lú gbogbo nǹkan tó fojú ẹ̀ rí. Wọ́n ní téèyàn bá dàgbà, èèyàn máa ń yógun jà ni. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé you don't have choice than to drop it because of the children. Wojú mi dáadáa, mi ò gbádùn rárá. Ọlọ́run, àwọn tó mọ̀ mí lọ bèrè ọmọ, èmi ò ń tọ́jà bọ́. Ọlọ́run, mi ò gbádùn rárá, mi ò gbádùn rárá, mi ò sick, mi ò sí lọ́sípítù bọ́, mi ò gbádùn. Ọlọ́run, torí àwọn ọmọ mi ni mo ṣe máa ń àwọn nǹkan kọ̀ọ̀kan tí máa ń ṣe, tí máa fẹ́ tí máa tẹ̀ kanlẹ̀ fún ẹ, tí máa jẹ́wọ́ ọmọ balógun fún ẹ, wàhálà ò ní dúró wò tán. Ṣé o ti mọ nǹkan tó ti push mi tí mo ti ṣe ni? Gbogbo àwọn nǹkan tí mo máa ń avoid tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọmọ, ó ti sọ mí di, in fact, kí ni mo lè sọ pé ó sọ mí di náà? Wàláì, Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́. Mo dúró, mo dúró tán ni o. Bóyá o mọ̀ èmi tí mo ń bẹ ẹ lérí, tí mo ń sọ pé ó fi pé bóyá mo dúró tán pẹ̀lú ẹ ní sìtín alukoran. Wàláì, Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, mo fi títóbi alukoran búra, mo dúró tán pẹ̀lú ẹ ní tóró dàbí ojú mi yẹn ń deceive ẹ. Òun wò pé bóyá sọ ni àsọ ni Ṣọlá mi ò ọmọ bàbá wo bàbá lókì burúkú. Bóyá o mọ̀, èmi kàn máa ń pọ̀ ṣe ẹ ní, mo kàn ń pọ̀ ṣe ẹ ní. You need to stop all that now. Orí sórí, tó bá yẹ pé tí ẹnìkan ló ń bàjẹ́, tó bá yẹ pé o tọ́jú àwọn ọmọ ẹ, Ọlọ́run bá gbọ́, kò sí anybody tó máa Ó tójú àwọn ọmọ yìí. Ó máa ní Ọlọ́run máa béèrè lọ́wọ́ ẹ pẹ̀lú tó ń fa àwọn ọmọ yìí ṣe, because caretaker ló jẹ́ ní ìgbésí ayé àwọn ọmọ tó lọ ń dá fún ẹ, tó lọ ń tó bí. That is your own assignment. When you know they are not going to look after them, why did you give birth to these children? Mo gbọ́ wọ́n sì wọ́n ní pé Wálé náà, Wálé jẹ drug. Mo gbọ́ wọ́n ló òun fi wọ́n tagbó. Òun tagbó. Báwo ló ṣe máa ta drug tó máa tagbó káwọn ọmọ ẹ̀ ò ní mú? How is that possible? Now, see the innocent girl, she left Ireland just to get away from you. See the way they are dragging her. And the guy even said that if you continue, pé noodles ẹ wà ló wà ń ta, wọ́n máa gbé jáde. Kí lọmọ yìí ṣe? Ṣọmọ yìí ṣẹ̀ ni? Kó ṣẹ́ náà. Ìwọ ló kórí burúkú báwọn ọmọ yìí nà. Ìwọ ló kó lóṣì, ó kó ṣì báwọn ọmọ yìí nà. O tún wá jáde wá, o tún bú èbú. Instead of you to shush. Nǹkan tí Bukky Jesse wá tó wá sọ, it just was just a piece of advice for you. Must you reply everybody? People are ready for you. Do you understand? People were ready for you. If you like, come for me. Come for me, come for my children. Wàá rí i pé wo evergreen ní show yẹn máa jẹ́. Evergreen wo ní show yẹn máa jẹ́. Nǹkan tí ọmọ ẹ̀ ò fẹ́ gbọ́. Èmi bẹ̀bẹ̀ on her behalf pé kọ́mọ yìí kó dẹ̀ kó wò ọmọ yìí ò ṣe kankan fún ẹ̀ náà. Ṣó ṣe ẹ̀ ní ó ní rárá. Ọmọ yìí ò ń ṣe ọmọ líle ni o. Larry, ọmọ líle ni Larry, but kò ń ó sì decent. Wọ́wọ́ Larry níyàwó sílé tí ọmọ yẹn tún lọ ń bá ọkọ lọ́kọ ló ń lọ bá tì. Ó jẹ́ má jẹ́ káwọn yẹn wọ́n analyse ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, torí ọmọ yẹn máa hate ara rẹ̀ pátápátá. Don't let them analyse this show tó wà nílẹ̀. Gbogbo nítorí ọmọ yìí wá gbé síta is already on the, anybody can talk about it, but don't give people chance to come and talk about it. How can you do that? But shush your mouth, keep quiet for once, look away, learn know how to when to walk away. If not because of anything, but because of your children, because of this innocent Anna. What has she done wrong? But irọ́ ni, ó ṣe fẹ́ máa prove champion, ó fẹ́ máa prove champion. Tó bá fẹ́ prove champion, wọ́n ìwọ gan wá analyse ọ̀rọ̀ gbogbo show tí Starboy ṣe náà. Ó yá, wá debunk gbogbo ohun tó sọ. Is it ṣó ó parọ́? Ìgbà tó ti rí pé ọmọ yẹn ti lọ sọ́nà ọ̀dọ̀ ọmọ ẹ, ó yẹ kó ti fi style kó dákẹ́. Ìyẹn máa ń torí nǹkan ṣe kan. Ìkókó wà tó ṣe máa sọ pé à òjò ọlá alágbájá, òjò ọlá nǹkan báyìí, òjò ọlá kí ni wọ́n lè já lára tiẹ̀ náà? Kò sí nǹkan ọlá nǹkan kan tó lè jọ. Anybody ò ń jọ ọlá anything lọ́dọ̀ àwọn ọmọ ẹ̀gbọ́n ò lè jọ ọlá anything lọ́dọ̀ ẹ̀. Pé mọ́mí ẹ̀ tiẹ̀ wo tiwa kẹ́ ẹ dákẹ́, irọ́ ni. O máa fẹ́ prove champion, champion all the time. You want to prove people that you are tough. Nǹkan kan àti ẹ pé wọ́n dáńgbáná ju ẹ lọ. You think you get wèrè for ẹ? You no get shinko, man. You don't get shushi for head. Ìwọ bá wo, ó ní nǹkan kan ní wèrè náà. Ṣó mo material tí èmi Olúṣọlá tí mo nílẹ̀ fún ẹ? Èmi nìkan lásán, I swear to my God, tí ma parọ́ kọ́ lọ́hún mú mi. Material tí mo nílẹ̀ fún ẹ, mo mí ní ẹ gan ni. Mo ti kórìí burúkú tí àánú ọmọ yẹn kàn ń ṣe mí. Èmi kọ́ mo bí owó ló bí o. Kò yẹ kí n tiẹ̀ máa gba ìṣàánú ọmọ ẹ. Wàá bí amọ̀ lèmi. Lórí burúkú ìyá nìwọ. Yóò ṣì yóò fò ní ẹ.
For you to put that your girl in that position tó wà láti jẹta, ìyá òṣì ni ẹ. Dóò náà, ó máa ń praise ẹni o, ó máa ń praise ẹ tó rò nǹkan náà fẹ́, òun náà fẹ́ di speaker ńgbà kan. Bó ṣe ti rí, wọ́n ti fún ní taste àwọn ìwà tó máa ń wù, àwọn nǹkan tó ń ṣe. See, the girl is tasting it. Òun náà feel ẹ̀. Ṣó ti rí? Ṣó ti rí bó ṣe ń rí lára àwọn ọmọ tó máa ń bully? Gbogbo àwọn olòṣì tó ń sọ̀rọ̀ ẹ̀ ń di ẹ̀yẹn, tó ń sọ̀rọ̀ ẹ̀ ń di ẹ̀, tó ń ṣe, tó ń pè ẹ̀, tó ń wárí fún ẹ, tó ń ṣe kinní, tó wọn bẹ́ẹ̀ sọ̀rọ̀ gún wọn mọ́rú gbèsè ayé táwọn ọmọ yẹn ń gbé. Have they ever once for day, one day, call your children or call you, tell them to talk, get closer to your children, to know what they are going through? Hell no. Ó gbọ́ wọn nígbà tó bá wà lórí show, nígbà tó bá wà lórí show tó tilẹ̀kùn mọ́ rí, àbí tó wà lẹ́ǹkùlé tó máa ṣiṣẹ́ dago 4 láàárọ̀, ìgbà yẹn ni wọ́n wá ń dún ọmọ ẹ mọ́nu ilé, àbí kán kì mọ́nu mọ́tò níta. Just imagine. Very disgusting. It shows that you are not a responsible mother. Báwọn ọmọ mi ṣe dàgbà tó, they don't bring girlfriend or boyfriend into the house, into my house. They don't. Tó tún jọmọ lóyìnbó, wọ́n lè wá o kọ́kàn ṣeré wá kan kan lọ. Ó lè sọ, "Mommy, I'm going out tonight. I'm going to be in so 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 place." Okay, fine, keep safe. And I don't bring boyfriend to the house to my children. Bóyá torí ẹ̀ làwọn náà kì í ṣe kí n ṣe. Mi ò ní gbọ́kùnrin wá kó wá sunú ilé mi tọ́mọ mi wà nínú ilé. It won't happen. I don't. When you respect yourself, when you respect your children, they will respect you. But you don't respect your children. Ó máa jókòó síbẹ̀, ó máa ṣépè fáwọn ọmọ ọlọ́mọ. Àwọn ọmọ ẹ̀ẹ́dẹ̀gbọ́n wọ́n gbọ́ Yorùbá náà. Tó bá jẹ́ pé àwọn méjì kékèké yẹn ò gbọ́, èyí àgbà gbọ́ náà. Ó dẹ̀, and she saw all what you're doing on social media and she cannot stop you. See the repercussion now. Wọ́n ní ìyá ló jẹ èso àjàrà, ọmọ lẹ́yìn kan. People, and they haven't stopped. If you don't change the way you blog, change your style, change your plan. Kí ló kàn ẹ́ pẹ̀lú Elégùṣì? Kí ló kàn ẹ́? What is your business? Ara ń kan àwọn èèyàn, maybe you don't know. Ara ń kan àwọn èèyàn lórí ọ̀rọ̀ Mohbad. Elégùṣì fi pé bóyá kó máa arrest òun ààrẹ yẹn mélòó ló fẹ́ kó. That doesn't mean that people will stop talking or mentioning his name. Ó ń ṣe nǹkan fura because wọ́n ní tí wò bá fura, wọ́n lé mi ò jẹ gbèsè ara òfin mi. Kí ló dé tó ń fura? Kí ló dé tó ń arrest àwọn èèyàn káàkiri tí ò bá lọ́wọ́ nínú, tí ò bá mọ kankan pa tó wà lẹ̀? Why is he arresting people? Why? Why are you trying to shut people up? Anybody that say justice for Mohbad, you keep arresting them. Ìwọ dẹpẹdẹpẹ pé true sayer, ó ní you are a blogger, ó dẹ pé rẹ ní true sayer. I know support ìgbogbo náà dáradára láti ilẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. All of a sudden you just change and you started ẹ kọ́ bá lọ arrest gbogbo wọn ni, kọ́ bá ṣe kíní kèé lóná fún ẹ. How much were you paid? Ṣé nǹkan báyìí lè ṣẹlẹ̀ nílùú òyìnbó? Kẹ́ wọ́n máa advocate kíní kan, anybody that say justice for whatever, kọ́ máa arrest wọn. Tíyá àbèjì ló délẹ̀ yín sìn báyìí náà yín sìn báyìí. Igi imú ẹ̀ ló wà. Have you talked about it? Ṣé bá ṣe máa lose àwọn èèyàn nílé? When you can't even do and give your you can't even take care of your children. Ó lè ṣe ṣò fún mi o. Ó lè gbọ́ àwọn ọmọ mi wá o. Bó ṣe gbé sórí búkì wá lẹ́ni o. Kó wá gbá àwọn ọmọ mi wá. Bí màá wá ní stage show fún ẹ. Ṣọ́rọ́ ọmọ ẹ yẹn. Ọmọ tó mo tí mo tí mo tí mo torí ẹ tí mo ń ṣe lé tí mo para fún ẹ báyìí sí báyìí. Ọmọ yẹn màá wá gbé, màá wá nà, màá fún lẹ́fà digidi gan. Sórí gbogbo ilé tá à ń tẹ starboy mọ́lẹ̀ yẹn kó mu wálẹ̀ yẹn, màá wá sọ, màá ní kó fàájà fún ẹ. You shut up your mouth. Nobody want to hear your voice. You are a failed mother. A failed mother. You failed over your children. You are a failed, complete failed mother. You failed woefully as a mother.
Ó yẹ lẹ́ni tí wọ́n pè lábíyamọ. You failed. Ó lè ṣe ṣó fún mi o, torí kò tó ẹ. Ó lè gbọ́ ọmọ mi sìn, kó gbọ́ ọmọ mi wá, kọ́ àwọn ọmọ mi wá, wá ṣe ṣó fún wọn. Tí bá ní fàájà pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Ah, what is your problem? O tún jáde wá, o tún ṣe ní títí, "Hello Mercedes, hello Mercedes." That's all you can show. Lórí irọ́, ìwọ ló ń ṣe fraud. Ó lọ ó do ni wọ́n jẹ́ ká mọ̀ pé wọ́n fún yín, wọ́n ṣe owó ojú sínú àkáǹtì ẹ̀. Àwọn wáyà, àwọn ọmọ ní wáyà wáyà. Ẹ̀yin tẹ́ ń sọ, ẹ máa máa bú àwọn ọmọ yahoo boy. Wọ́n ṣe yahoo náà, owó yahoo náà fà sínú àkáǹtì ẹ̀ náà. Wọ́n súnwó sínú àkáǹtì ẹ̀ náà, owó yẹn bá bounce. Wàá dẹ̀ máa bú àwọn èèyàn, wàá máa bú àwọn wọlé. O lè bú, you can abuse anybody, talk to anybody anyhow. Gbẹ̀rẹ̀ gbogbo nǹkan tó ń ṣe lélẹ̀, èló lewé tó ń tà? Ó fi ewé, òfin bojú, òfin tagbó, àbí gbogbo ẹ̀kọ́ là ń gbọ́ yẹn ni? Ó fi àgbo tó ń gba àgbo rọ́, òfin tagbó. Business wo ni wọ́n àti Shoe Music ní? That shady deals. People have been talking to me about him. A máa fa, a máa fa, a máa bó, a máa lọ fà. If you don't stop all your nonsense, what is your problem? Ó sì jáde wá, kí ni Bukky Jesse sọ? Ó ń rán ẹ létí ni, ó ń rán ẹ létí ni pé ṣé o ti rí ìwà tó ń wù, that you should change your way. Many people náà ti kọlu ra wọn, náà ti kọlu ra wọn. Kí ló dé tí wọ́n ò yógun? You want to be champion. Champion àwọn wo? Níbo? See the way social, all the speakers, they all come together. Anybody that want to do nonsense, everybody máa wọ́n máa ṣùrù mọ́, máa kó bo ni. Kó má wá sí ọgbọ́n kankan táwọn ọmọ lè kọ lórí social media. There's nothing tá ọgbọ́n kankan tó lè kọ látọ̀rọ̀ ẹ̀ látara ẹ̀, àfi kó máa parọ́, kó máa parọ́ fún wọn tó jẹ́, kó máa sọ pé ó jẹ́. Nǹkan tó jẹ́, ó máa sọ pé ó jẹ́ ọ̀rá ilé, ó ṣe kínní. Who cares? Who cares what you got? Who cares about how much is in your account? So ń san bill anybody ni? Stop your nonsense. There's so many things you can talk. You know that there's so many things you can talk about than coming online and lying to anyway. Me blame you know. Àwọn gullible followers don't listen here. I want to blame. They keep clapping and clapping and clapping for you. Whoa. Look at your daughter. See what she's going through. Whoa, embarrassment. Oh, feel embarrassed because o tún jáde wá, o tún bẹ̀rẹ̀ sí í ṣe, o jẹ́ kan láti this. Ẹ kí mo ló ní kó gbé òun lọ ná. Ó bẹ̀rẹ̀ sí display his madness. Nonsense. Mo tún padà bọ̀. Bá tún ti di 3 o'clock, mo tún padà bọ̀ wá. My break is over now. Still coming back at 3 o'clock. What the hell is going on? What the hell is wrong with you? Bẹ́ẹ̀ lára àwọn wèrè. In fact, jẹ́ kó rí ẹ̀ kó pé. Kí ló fa gbogbo òṣì rádaràda tó di gbogbo ẹ̀ ṣe gbogbo wọ́n dẹ̀ ń kí wọ́n sà ó lóun ẹni tó kú. Wọ́n ń kí wọ́n sà ó lóun ẹni tó kú. Ó dẹ̀ tún bọ́ sórí kínní, ó tún bẹ̀rẹ̀ sí í bú ẹ̀ kínní kan, èèyàn kan wà lẹ́wọ̀n, èèyàn kan ṣe kínní kan, èèyàn kan wà lẹ́wọ̀n. Tí Gbémilékè bá wà lẹ́wọ̀n, ṣọ́mọ tí ò ṣẹ̀wọ̀n lu èní? Ṣọ́mọ ẹ̀ ò ṣẹ̀wọ̀n lu èní? Oṣù ní tíyẹn bá wá ń sìn, tíyẹn bá wá analyse show tí ọmọ yẹn ṣe ń sìn báyìí, bọ̀ wọ́n máa forí lálẹ́ kiri. Ọmọ yẹn ń sìn, ò máa gbọ́, wà tún wá kọ́ ọmọ yẹn sínú ìrònú. Nígbà tó wá ń sìn, tó ń sọ pé Gbémilékè wà lẹ́wọ̀n, tó ń fi hàn, tíyẹn bá gbé show tí Starboy ṣe ń sìn báyìí, tó wá analyse, how will you feel? How will you feel? Dáradára.